Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ọmọ wa, ọmọ bàbá fáwọn ìlọ́wọ́ kí ẹ kí ẹ. Wọ́n ní wọ́n fi máa wọ́ ẹ̀ mọ́ra àwọn ìlànà ìdúró ṣá. Fọlábí ẹ̀jẹ̀ mi ní ẹ̀ kí n gbọ́. Òṣèré jẹ́ mi ní ẹ̀ kí n gbọ́. Iṣẹ́ àdùnnú jẹ́ mi ní ẹ̀ kí n gbọ́. Òye bàbá tẹ́lẹ̀ kó jẹ́ mi ní ẹ̀ kí n gbọ́. Àyìnlé ewé ayò. Olókùn ọ̀la bàbá jẹ́ mi ní ẹ̀ kí n gbọ́. Àyìnlé ewé ayò. Ewé tún méje, tuntun lórí kan tún wá ṣe. Ìgbà lórí kan fà wọ́n mọ́ra. Àìbínú gbogbo wa káre. Ṣẹ́kùṣẹ́kù, ogun méjì ọkà bàbà. Ogun mẹ́ta ọkà wá ṣẹ́. Orí ló túbọ̀ ẹnu. Gbogbo ọ̀nà ní túbọ̀ ẹsẹ̀. Ìmọ̀ ojú ìkọjọ́. Ìmọ̀ ibi ní ìwọ̀n kì í dálẹ̀. Ọmọlábí wọlé ọpẹ́ fún ọlọ́gbọ́gbọ́. Wọ́n á fi lé ẹlẹ́gbọ́. Tọ́ba lọ lẹ́bi. Wọ́n á fi jèrè ẹrù. Ọwọ́ wọn látẹ̀mí. Wọ́n á fi jèrè àlàyé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Wọ́n wá jọ ẹ̀mọ́. Ṣáyẹ̀dùn ẹ̀mọ́ ògbógbò jẹ́. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ ògùn. Wọ́n pa ìdíyọ̀lá, ọmọ àkàrà mọ́tò. Wọ́n pa Àjíṣà dáadáa jẹ́. Ojúmọ́ ìjẹ̀bú bèrè. Odò pẹ̀lú kẹrẹ. Ìdí òní ajagun ló lò lọ́rùn. Sàrà tó bá ṣe pétì yẹ. Pàṣẹ tó bá ṣe pétì mi. Tọ́ba dá iyọ̀ wí. Àgbèrè mi kò ń tọwọ́. Ọ̀kọ́ tí ṣe ìbá gbé. Àgbẹ̀tì ló máa ń pè. Àyàn fìlà àyàn ewúrẹ́.
Ọlọ́run dákun má padà lẹ́yìn gbogbo wa. Ó bẹ́ ìṣẹ̀dá ọba tó yẹ dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.